Ìjà tí ó wà nílẹ̀ lẹ́nìí, Wàsíù ọmọ Tápà ni. Ó Dẹ̀ ti sọ fún Barrister, dẹ̀ ti sọ fún, yes, ó dẹ̀ ti sọ fún àwọn olórin Ìbàdàn.
Ọmọ Tápà ni.
Ó sọ fún Òbésèré. Ó sọ fún Òṣùpá. Kollington náà dẹ̀ mọ̀ ìjà tí Wàsíù bá wọn jà ní pé wọ́n mọ secret o. Ẹ bá mọ̀, ẹ rí i pé ìyá ẹ̀ lọ́mọ Èkìtì, bàbá ẹ̀ Tápà. Jẹ́kẹ́ nǹkan mọ̀ sọ.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ibi tó wá funny sí ni pé bàbá ẹ̀ tó jẹ́ Tápà yẹn, bàbá bàbá ẹ̀ ní Tápà. Àwọn bàbá bàbá ẹ̀ yẹn ló fẹ́ púpọ̀ nínú àwọn èèyàn wọn ò mọ much. Àdéhùn tó wà fún yín lánàá information. Ṣé ẹ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Information yẹn ní pé ńkọ́, tí ẹ bá fẹ́ mọ̀ tó máa ní fowó ṣe, máa sọ fún yín lẹ́yìn. Àwọn anífowóṣe, tax collector ló ń jẹ́ bẹ́ẹ̀ níjẹ̀bú, àwọn tax collectors.
So ṣé ìdílé kan wà tó ń pè ní Anífowóṣe níjẹ̀bú?
Kò ń ṣe ìdílé. Àwọn anífowóṣe, àwọn tax collector, ọba ló ń pè bẹ́ẹ̀. Ọba tó bá ti jẹ, tax collectors ló ń pè ní anífowóṣe. Àwọn ẹrú dẹ̀ ló máa ń pè bẹ́ẹ̀.
Ẹ̀yin tèmi, ẹ̀rí pé ó ti wá dójú ẹ̀ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ni wọ́n ń jáde tí wọ́n sọ̀rọ̀ wípé ká ní Wàsíù Àyìndé ti mọ̀ ni, ìbá má wulẹ̀ jáde wípé òun fẹ́ jọba o, nítorí pé ọ̀rọ̀ pé a fẹ́ jọba àjọba ló fa ọ̀pọ̀lọpọ̀ àṣírí tó ń tú yìí o. Àìgbọ́ bẹ́ẹ̀ ní tún ṣe sọ, ó ní Wàsíù Àyìndé o, pé bàbá bàbá Wàsíù Àyìndé wípé ọmọ Tápà gangan ni. Ẹ wò ó, kí làṣírí tó wà láàrin Wàsíù Àyìndé àti Òṣùpá tó fi jẹ́ pé nígbà míì tí Òṣùpá bá kọrin, Wàsíù Àyìndé ò ní dáhùn o? Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nínú fídíò yìí. Ta ni àwọn ìjọba ìpínlẹ̀ Ògùn taná mú gẹ́gẹ́ bí ọba ẹni tó fẹ́ jẹ Àwùjalẹ̀? Inú bíi náà lẹ́ ò ti máa gbọ́ o. Wọ́n léèyàn kan wà tó jẹ́ Kúyẹ̀ ìkan, èèyàn kan náà wà, ọmọ Lábísí Ọ̀nàbànjọ, Wàsíù Àyìndé náà wà ń bẹ̀. Ẹ wò ó, ta ni wọ́n fẹ́ mú gangan? Inú fídíò yìí náà lẹ́ ò ti máa gbọ́ gbogbo ẹ̀. Ẹ jẹ́ kí n fi fídíò yìí lẹ̀ kí gbogbo wa kájọ wò ó. Ẹ má wàá gbàgbé, bẹ́ẹ̀ ṣe ń wo fídíò yìí, ẹ bá mi wò sàlẹ̀ níbi tí wọ́n kọ subscribe sí yẹn. Ẹ click lórí subscribe button yẹn. Ọwọ́ yín tẹ fi ń tẹ subscribe, ní orúkọ Jésù, ẹ ò ní fi gba lẹ́tà ìbànújẹ́.
Ṣé ìdílé kan wà tó ń pè ní Anífowóṣe níjẹ̀bú?
Kò ń ṣe ìdílé. Àwọn anífowóṣe, àwọn tax collector, ọba ló ń pè bẹ́ẹ̀. Ọba tó bá ti jẹ, tax collectors ló ń pè ní anífowóṣe. Àwọn ẹrú dẹ̀ ló máa ń pè bẹ́ẹ̀. Tó bá ti wá ń bọ̀ náà, káwọn yẹn ní kọ́mọ́ wọn jáde o. Àwọn aníhun fi owó ṣe, wọ́n ti ń bọ̀ kó síbẹ̀ àti àkókò. Ó ti ṣe òpin, ó ti pass through the same right irú èyí tó ń ṣe fọ́ba. Tíjọba superior wọn, ṣùgbọ́n the same right ló ń súnmọ́, ó ti súnmọ́ position tí wọ́n ti ṣe ìtẹ́fún torí ó ti jẹ ọ̀túnba. Náà máa fún yín ní one thing: declaration ìjọba ò support ọ̀túnba. Kò sí declaration fún.
Kò sí ọ́fíìsì Ọ̀túnba, bẹ́ẹ̀ni.
Kò sí colonial declaration fọ́túnba. Kò sí ọ́fíìsì fọ́túnba. They are all honorary. Torí ẹ̀gbà tó ń pariwo tí Wàsíù lóye níwájú anybody. Kò lè control èkúté Ìjẹ̀bú àbí ajá Ìjẹ̀bú. Kò lè control eṣinṣin Ìjẹ̀bú. Kò ń ṣe oyè. Ṣé tí rí tó máa ń pe àwọn oyè, wọ́n lè máa pe oyè Olísà. Lẹ́yìn Àwùjalẹ̀, Olísà ló kàn. Olísà dẹ̀ sí ní gbogbo ọba tó wà lákìlẹ̀ Ìjẹ̀bú. Ní ìgbà ní Olísà ju gbogbo wọn lọ. Ní ìgbà Ìjímìjì títí dé Ìbẹ̀jú Lẹ́kì, títí dé Onírù, títí dé gbogbo Erékùṣì, gbogbo ibẹ̀ yẹn dé Ìdúmọ̀tà, Ìjẹ̀bú ló ń control ẹ̀. Gbogbo àwọn ọba yẹn under Olísà ló wà. Even gbọmọ ṣe pọ́n gbé Èkó tó Ìjẹ̀bú province, Àwùjalẹ̀ yìí ń gba owó ẹ̀. Ó pẹ̀lú nǹkan tí gbogbo àwọn Sanwó-Olú tí gbogbo wọn ṣe ní interest nínú ọ̀rọ̀ ọba Ìjẹ̀bú. Sanwó-Olú is from Ìjẹ̀bú Ìmúṣin, it's not a Lagosian. I'm telling you today categorically, ilé wọn ò jìnnà sí ọjà Ìmúṣin ní ìlú Ìjẹ̀bú Ìmúṣin. It's not a Lagosian. So káwá padà sí nǹkan tá à ń sọ. Àwọn tó ní oyè nílùú, olórí tún ó ju ọ̀túnba lọ. Cause ó wà ní under chieftaincy law. Lára àwọn tó ń gbowó lọ́wọ́ local government. Àwọn ọ̀túnba kankan gbowó lọ́wọ́ local government. Ọba lórí wọn ló wish pé kó fún wọn lóyè. Ṣùgbọ́n tó máa ṣe right ọ̀túnba, orúkọ ọba tó bá ti kú kan ló máa fún wọn, ló máa fi fún wọn lọ́túnba. Olórí ọmọọba, ọba kankan tó fi fún lólórí ọmọọba. Wọn ò dẹ̀ kí ń jẹ́. Gbogbo àwọn tó ń lóyè níwájú ìjọba yẹn, Tí declaration support, máa fẹ́ ṣàlàyé mọ̀kàn. Ṣẹ̀ṣẹ̀ ráwọn yẹn, ìdílé ló máa ń jẹ́. Ó lè yẹ pé ìdílé méjì, ó lè yẹ pé ìdílé mẹ́fà, ó lè yẹ pé ìdílé márùn. Ó ṣe jẹ́ pé nínú ìdílé kọ̀ọ̀kan yẹn, bí irú lè Fùsẹ̀gbùwà ń sìn, mẹ́jọ ló ń jẹ Àwùjalẹ̀.
Nínú
Nínú ilé Àníkìláyà tí Síkírù ti kú, márùn mẹ́fà ló ń jẹ Àwùjalẹ̀. Nínú ilé àwọn Fìdípọ̀tẹ̀, márùn ló ń jẹ Àwùjalẹ̀. Wọ́n máa ń pín ní ṣẹ́gẹ́ tí ń sìn.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ bá wo Ìbàdàn, tẹ́ bá wo Ọ̀yọ́ ń sìn, àwọn tó wà ń bẹ̀ ń sìn, wọ́n ń pè wọ́n ní Àgùnlóyè. Nínú ilé Àgùnlóyè, àwọn lineage wà tó ń jẹ, ṣùgbọ́n three houses ló ń jọba ní Ọ̀yọ́. Ṣùgbọ́n nínú ilé yẹn, ọmọ àwọn lineage bíi méjì ló máa ń mú ọmọ oyè lẹ̀, àwọn ọmọ ẹ̀yọ̀ kan jáde ló máa ń pàjì. So ká pàdé padà sórí nǹkan tá à ń sọ. Kúyẹ̀ tẹ́tí wá ń sọ, tí bá ti rí document yẹn, máa share pẹ̀lú yín. Ọmọ Gbélégbùwà ni.
Gbélégbùwà.
Kò ń ṣe ilé Fùsẹ̀gbùwà. Gbélégbùwà. Nígbà pé oyè ọ̀túnba tán fún, oyè ilé Fùsẹ̀gbùwà ni ọ̀túnba tán fún. Oyè yẹn kẹ̀dẹ̀ rí, obìnrin tó jẹ́ regent ni ọ̀túnba àjà tó ń ṣe tó Àwùjalẹ̀ Àjànà. Regent adelé ni.
Adelé, bẹ́ẹ̀ ni.
Kò tó oṣù 6, adelé ni. Kò sí oṣù 6 tí obìnrin yẹn lò lórí oyè tó fi kú, tó fi mọ́ ọmọ oyè gidi síbẹ̀. Kò tó oṣù 6 tó lò lórí oyè tó fi kú, tó fi mọ́ ọmọbìnrin yẹn síbẹ̀. Náà Àjànà yẹn ti kúrò nínú agboolé, ó ti lọ marry ní Ìjẹ̀bú kan tó wá fi ṣe regent. So ìgbà tó máa bí àwọn ọmọ tó bó ṣe wà ní Ìjẹ̀bú ló ti máa lù ti bímọ síbẹ̀, ó ti dàgbà kan tó wá lọ mú wá kó wá jẹ, kó wá dúró gẹ́gẹ́ bí regent, nítorí ọmọ ilé ni. Kò bí àwọn ìran àwọn bàbá bàbá Kúyẹ̀ sí orí oyè. Ilé Gbélégbùwà ló bímọ sí. Nígbà tí Gbélégbùwà àgbà yẹn dẹ̀ máa jẹ, Gbélégbùwà tá à ń sọ yìí, ó jẹ ní 1760. Àwùjalẹ̀ Fùsẹ̀gbùwà gbà ní ọwọ́ ẹ̀ ní 1790. Èyí tó jẹ́ ní 1760 yẹn, àkọ́bí ẹ̀ lórí oyè ló ń jẹ́ Kúyẹ̀. So ara nǹkan tó ṣe ń sọ fún Dáńdàpọ̀ nìyẹn. Èní ń bẹ̀, ọ̀hún gbọ́dọ̀ mú ọmọ àlè wọ igbó jẹ́ oyè Àwùjalẹ̀, ó máa kú síbẹ̀ ni, ó dẹ̀ máa affect Ìjẹ̀bú kì í ṣe mistake yẹn.
ìlú.
Kò ń ṣe gbọ́kàn máa múyàn kan sẹ́gbẹ̀ẹ́ títí ọmọ àlọ́dé ládé, kò dàbí adé Èkó. Ẹni tó máa ṣàìtò gbọ́dọ̀ ṣàìtò fún ọmọ oyè gidi. Bí wọ́n ṣe sọ pé bóyá bíi 95 àbí 85 ni wọ́n yẹn ń sìn, ọmọ tó máa mú síbẹ̀ gbọ́dọ̀ jẹ́ ẹ̀jẹ̀ adé orí ìtẹ́ tó ti jẹ rí. Declaration and document wà fún. Kò gbọ́dọ̀ jẹ́ ará ìta. Tí wọ́n bá rí àwọn ọmọkùnrin, wọ́n á wọ àwọn ọmọ tí wọ́n pé màmá wọn, wọ́n bí wọn sórí oyè ńgbà kan rí, tí bàbá wọn wà láyé, káwọn ọmọ ọmọ bàbá yẹn wà láyé, àwọn ọmọ ọmọ ìyá yẹn tó jọkùnrin wà láyé. Tí wọ́n bá rà wọn yẹn, wọ́n á wọ àwọn tó ti jẹ tẹ́lẹ̀, àwọn tó ti bí tẹ́lẹ̀ kó tó gorí oyè. Bí irú Abímbọ́lá Ọ̀nàbànjọ yẹn, àwọn ìran bàbá wọn ti bí wọn sílẹ̀ kó tó gorí oyè. So gbogbo ìtàn kọ fọ́tò Abímbọ́lá Ọ̀nàbànjọ yẹn tó ń bíráìbù kiri, tó ń ra mọ́tò, tó ń gbówó fún wọn yẹn, kò lè rí oyè yẹn jẹ́ torí àwọn ọmọkùnrin pọ̀ táwọn bàbá wọn tán bí wọn sí orí oyè. Document bẹ́ẹ̀ wà fún. Ẹgẹ́ ti sìn. Tí ò bá sí àwọn ọmọkùnrin rárá, ló máa ṣẹ̀ṣẹ̀ máa rántí ọmọbìnrin.
So ọmọkùnrin ní Abímbọ́lá ti wá.
Ní ìbọn.
Mo ní àtọ̀dọ̀ ọmọ obìnrin ní Abímbọ́lá ti wá.
Ọmọbìnrin ni. Ìyá tó bí bàbá bàbá, ìyá tó bí ìyá bàbá ẹ̀, ìyá tó bí ìyá ìyá tó bí bàbá ẹ̀ ní ọmọ inú ilé yẹn. Ó wá kúrò, ó lọ marry. Èyí tó wá máa tó wá bí gbẹ̀yìn níbẹ̀ yẹn ló lọ marry Ìjẹ̀bú Igbó. Ọ̀nàbànjọ yẹn, Ìjẹ̀bú Igbó ni. So nínú ilé wọn, àwọn ọmọ ọmọkùnrin yìí wà. Kí ètò ń jẹ́ Dúpẹ́ kó tún lọ marry Ìjẹ̀bú Igbó. I will send you some documents for you to see.
All right.
Ẹ ti rí Dúpẹ́ Ọ̀nàbànjọ. Ọmọkùnrin yìí wà nínú ilé wọn, ṣùgbọ́n àwọn bàbá wọn, wọ́n ti bí wọn sórí o, wọ́n ti bí wọn tẹ́lẹ̀ kí bàbá yẹn tó jorí, kí Fùsẹ̀gbùwà tó kó tó joyè, tó jẹ́ Àwùjalẹ̀. So ìgbà tó máa dórí oyè, àwọn ọmọkùnrin ó ti bí wọn sórí oyè. Àwọn yẹn ló máa kọ́kọ́ consider bí Ìjẹ̀bú ṣe ń ṣe nǹkan wọn.
Kó tó
Wọ́n gbọ́dọ̀ consider torí pé kí ni, tí ó bá bímọ sórí oyè, bí wọ́n ṣe ń gbé ọmọ sá fún wọn ni nígbà tó ní bí bọ́ì dàda yẹn, ó ní òṣì tí ò fi rí sójú, wọ́n máa lọ ṣàìtọ́ ọba fún.
Tó gbọ́dọ̀ ríra
Wọ́n máa lọ ṣàìtọ́ ọba fún. Tó bá ṣàìtọ́ ọba fún, wọ́n táìtù yẹn bá pé ló ṣẹ̀ṣẹ̀ máa fojú rí. Bẹ́ẹ̀ náà lọ ṣe fi fáwọn ìbejì yẹn. So àwọn ọmọ tí ó bí sórí oyè, èyí bí Adéyẹyè ti bí ọmọbìnrin tẹ́lẹ̀ yẹn, wọn ò lè consider ọmọbìnrin yẹn tó bá di jọ́wájú o.
Àwọn ọmọ ọkùnrin tó bí yẹn ló máa kọ́kọ́ consider àtàwọn ìbejì yẹn. Tí ó bá wá sáwọn yẹn rárá, táwọn yẹn ò sí nílẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa consider ọmọ tó yẹ obìnrin tó ti bí síta yẹn tó bí.
tó náà wá Bí.
That is what the declaration says in every Yorùbá land.
Tabaníkà yọ owó tòṣèlú kúrò ńbẹ̀.
Tabaníká yọwọ́.
Tòṣèlú kúrò ńbẹ̀.
Tabaníká yọwọ́ òṣèlú lọ, even wọn tọ̀dọ̀ tí wọn kò sóṣèlú bẹ́ẹ̀, wọ́n kàn ń parọ́ ni. Bàbá yẹn bímọ márùn. Bàbá yẹn dẹ̀ ló dàgbà jù, tó jọ máa dé orí tẹ̀, tó jẹ́ ọmọ ọkùnrin. Nígbà tó yé dẹ̀ kan, wọ́n ní pé ńkọ́ kó mú àwọn ọmọ sílẹ̀ torí òun náà ti dàgbà. Lóòótọ́, àwọn èèyàn máa lọ ní nǹkan wọn. Àkọ́bí ẹ̀ ọkùnrin kò mú yẹn lẹ̀, àkọ́bí ẹ̀ obìnrin, àkọ́bí ẹ̀ ọkùnrin kò mú yẹn lẹ̀, àkọ́bí ẹ̀ èyí tó tẹ̀lé lọ́kùnrin náà kò mú lẹ̀. Adéyẹyè ló wà láàárín àwọn márùn. Ó dẹ̀ mú yẹn lẹ̀, ó dẹ̀ ní nǹkan tó rí kó tó mú lẹ̀. Òun náà ṣàdẹ̀ ti ṣe ìwádìí pé òun ló máa sọ òun tó ní jẹ́ kó lè kọ́ jẹ́. Ó dẹ̀ mú yẹn lẹ̀. Ó kàn jẹ́ pé wọ́n máa ń sọ pé link link, ẹ̀gbọ́n ẹ̀ ní owó ju òun lọ. Yes, tẹ́ bá lọ sí Èkó, tẹ́ bá dé Èkó Hotel, ẹ̀rí company kan tó ti ń ta mọ́tò lọ́nkán Èkó Hotel. Wọ́n ń pè ní Arrowhead. Ẹgbẹ́ Arrowhead yẹn, hotel kan wà tó ga gan, ẹ̀gbọ́n ẹ̀ lónìí. Yẹn ní yàrá ya owó jùlọ yẹn kárí jùlọ náà, first born bàbá wọn lówó jùlọ. Yes. Kì í ṣe pé bóyá wọ́n sọ ẹ̀ ó lè wá débẹ̀ o, kó wá bówó nínú kí ló ń polúkọ ẹ̀yàn kó ná o, kó ti fi position ṣe kọ́. As at when he was a king, the brother was richer than so bàbá wọn dẹ̀ máa sọ pé kò choose ọmọ tó máa fẹ́, ó dẹ̀ choose tó fẹ́ náà mẹ́tẹ̀ẹ̀ta. So ìyẹn ń ṣe issue. So can we go back to what we are saying? You cannot impose people on people that you barely know and people that doesn't have an affiliation with the house. If he's doing that, definitely, well, personal interest ní Dàpọ̀ fẹ́ lò. Pé gbogbo ìtọ́jú orí kìíní kan yẹn kò invite wọn lọ́jọ́ Tuesday. News tó ń fly round jẹ́ ọjọ́ Monday ló pè wọ́n sí. Ọjọ́ Monday ló pè wọ́n sí. And they returned back on Tuesday after they told him on Monday that no, it's not possible. O lè jẹ́ kó máa wá jó ilé níjẹ̀bú. So that is the truth and nothing but the truth.
Ẹ ṣe, ẹ kú ohun.
So ẹni tó fẹ́ múlẹ̀ ń ṣọmọ inú ilé, ń ṣọmọ inú ilé wọn. Sọ̀rọ̀ tí mo sọ yìí.
Ó ti ń yé mi.
Ó contest, ó ní nítorí pé ńkọ́ àjànà yẹn, lineage tó ń gbà fi tọmọ inú ilé wọn nìyí. Nígbà tó lọ kó ń fàjànà yẹn tọmọ inú ilé, tí ẹ bá wo fídíò ìkan náà, àwọn bàbá ọbẹ̀, ó ní àìmọye èèyàn tó jẹ́ pé wọn ò ní létí wọn lẹ́yìn. Wọ́n ń pariwo ọba kan sọ pé lọ́ba Jàdíàrà, Jàdíàrà, Jàdíàrà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ọba bíi márùn ló wà láàrin Jàdíàrà sí Ìjẹ̀bú. Àwọn kan dẹ̀ ń claim Jàdíàrà. How can you be claiming 16 something over 300 and many years? You cannot, you don't have a lineage to that house. So when people are claiming, ìmí ń bẹ ọmọ ẹrú, ìmí ń bẹ ará ìdúgbò. Nígbà tó máa mú àwọn oyè wọn ní 1983, according to information, àwọn àgbàlagbà arúgbó pọ̀, ó lọ wọ́rọ́wọ́ ni. Àwọn tá a rí wọn lè wọn ní wọn wá. Ó wá ti wá di pé arúgbó ti tán lé wọn. Ẹ wá lérò pé ẹ lè lọ, whereas declaration wà tó kọ́lẹ̀ tó fi ń guide ra wọn, tó dẹ̀ jẹ́ òfin tó yẹ pé ìjọba ti bá wọn fi òǹtẹ̀ sí 1957, 59 kó tó di pé òyìnbó fún wa ní independent. So àwọn tó lóye wọ́n mọ́lé wọn dà. Èèyàn kan ò lè mọ́mọ́ Èkìtì tí ò mọ ibi tó jẹ́ ti wá, tí ò lè mọ ilé tí mọ́ ilé tí ọ̀tẹ̀, tí ò lè ilé tí mọ́, tí ò lè sọ pé ṣọ́ọ̀ṣì ń rí. Òun ló máa jump fún wọn ọmọ Ìsọlọ̀ ní Èkó, òun náà ló máa jump fún wọn Àgàrà, òun náà ló jump mọ́ wọn ní Ìjẹ̀bú, òun náà ló jump mọ́ wọn ní Èkìtì, òun náà ló wá jump mọ́ wọn. Bí àṣà àwọn bàbá kan, wọ́n ní ìyá àwọn ọmọ ìyá ẹ̀ nígbà tí ìyá ẹ̀ máa ń kiri ọsàn kiri fún àwọn èèyàn tó máa fún lówó tó máa fi jẹun, tí wọ́n tẹ̀ sọ pé ìyá ẹ̀ ọmọ adé orí tẹ ọba wo ló bí ìyá ẹ̀ lẹ́kìtì? So there are some technical questions
Yẹ kí èèyàn máa béèrè, bẹ́ẹ̀ ni.
Olórí ẹ̀ tí máwọn èèyàn ó ní owó ọ̀tí program wọn tó kọ́ máa ti pé kán àláwọ̀ kóòtù sọ pé nǹkan tó gbé wá is baseless. Ní àárọ̀ bíi 9:30, 10 láàárọ̀, between me and you, ọ̀sán by 2 o'clock withdraw case. Ó ṣẹ̀ṣẹ̀ tí wàá lọ ń file case pé wọn ò jẹ́ kó rí ṣé ó normal? That means bóyá lọ́ọ̀yà yẹn gan fúnra yẹn kàn wípé bọ̀bọ̀ àsìkò tó tó máa sanwó school àwọn ìwọ ṣáà máa worry.
Wọ́n fẹ́ gbowó. Bẹ́ẹ̀ ni.
Ìwọ ṣáà máa worry, ó ní case case.
So the governor of the day is only looking for a way to have problem. Láàárín èmi àti yín, ẹ ṣe fídíò yẹn, kẹ́ sọ síbẹ̀ pé ẹ gbọ́ pé Ìṣàrà Ìjẹ̀bú bó ṣe fẹ́ impose wọn lé àwọn Òṣùgbó àti ìlú ọ̀gbà nísìn. Ìlú ẹ̀ ní Rẹ́mọ, àwọn Òṣùgbó àti ìlú ọ̀gbà nísìn. Ara àwọn olórí tó máa ń fọba jẹ ń bẹ̀ ni àwọn ìran bàbá Ìjẹ̀bú. Bàbá Ìjẹ̀bú ti fi láti jẹ́ olórí wọn bẹ̀ sí. So kò lè wá rí bí impose wọn lé wọn lórí ní Ìṣàrà lẹ́gbẹ̀ẹ́ Rẹ́mọ àti Ìpẹ́rù, kò rí bí impose lé wọn lórí. Wọ́n á fẹ́ wá sórí main one tó jẹ́ general head láti impose.
Ìyẹn ò lè work.
So possible ni? Kò lè work. Wọ́n lè sọ fún ẹ pé nǹkan policy tó fi mú wọn bá kò ń ṣe imposition. Kò bá jẹ́ ipò kábíyèsí gan sọ ní 2018, ẹ má fọlọ́wọ́ ṣe o, ẹ má fi politician ṣe o. Ẹ lọ sílé ibi tó bá kàn tó bá fún yín lọ́ba lẹ́lẹ́ lọ́bùnmí nísìnyí, ọkọ̀ mọ 86, 85 lẹ̀ fún ìwà fẹ́ràn rẹ̀ ṣèbí tó bá fún wọn lọ́mọ oyè lọ́mọ bùnmí lọ́sọ̀ kọ́ máa lọ sílé bùnmí. Wọ́n ti fún yín lọ́mọ oyè náà, jẹ́ káwọn tó máa ṣe é ṣe nítorí ìjẹkújẹ, torí pé òun bá Daniel, nǹkan tó dẹ̀ ṣe, òun bá Daniel jà lórí ọ̀rọ̀ senator ṣe senator ìyẹn lẹ́nu bá fi bá Ìjẹ̀bú State pẹ̀lú senator tó wà ń sìn. Ó dẹ̀ mọ̀ pé tóun bá fi lè kúrò lọ́fíìsì, political career àwọn ti end yẹn. Daniel ti wà nù politics tẹ́lẹ̀. Ìwọ kẹdẹrẹ, you don't learn. Ok, ẹ máa wojú ọmọdé olóhùn ṣe ọ̀nà kan ní side ọ̀nà 3 kilometre, governor lọ commission 3 kilometre out of 50 something kilometre. Gbogbo yòókù ti bàjẹ́, ó dẹ̀ commission 3 kilometre.
Wọ́n lè rí nǹkan fi sí media ni.
Àbí? You sat there under the hot sun with canopies and fan and everything, and you are making presentation to do what? To commission 3 kilometre.
Wọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ẹ ṣé gan, bàbá. Actually.
So ibi tó ṣe kí ni sí ni ẹ put it right. Kúyẹ̀ tí bá rí màá send ẹ̀ sí mi. Kúyẹ̀ ọmọlé Gbélégbùwà ruling house tó rù ní 19 7 9 1760 to 1790 kí Fùsẹ̀gbùwà tó dé kópa ní 1790.
Ó dáa.
Àkọ́bí ẹ̀ lórí oyè ní Kúyẹ̀ jẹ́, ní àwọn family Kúyẹ̀ jẹ́. Ó ń ṣe ilé Fùsẹ̀gbùwà. Ọba tó dẹ̀ lóun jẹ Ọ̀túnba Àjàní, oṣù 6 olùtóṣù 6 kó tó adélé ni. Kò dẹ̀ bímọ, ti dàgbà, ó ti bímọ sí gbogbo, ó ti bímọ sódò Ògbólú. Adélé ni, kò tó oṣù 6 kó tó fi kú tó fi rọ́ọ̀mù oyè, ó ti bí gbogbo wọn sódò Ògbólú.
Ó dáa, àlàyé ó ti yé mi báyẹn. Ok.
Lórí that same program.
Ok, mo appreciate the explanation tẹ́ ṣe, and if possible.
Gbogbo púpọ̀ nínú àwọn èèyàn wọn ò mọ much adéwà tó wà fún yín láwọn information. Ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀.
Information yẹn ní pé ńkọ́, tí ẹ bá fẹ́ mọ̀ tó máa ní fowó ṣe, máa sọ fún yín lẹ́yìn. Àwọn anífowóṣe, tax collector ló ń jẹ́ bẹ́ẹ̀. Níjẹ̀bú, àwọn tax collectors.
So ṣé ìdílé kan wà tó ń pè ní Anífowóṣe níjẹ̀bú?
Kò ń ṣe ìdílé. Àwọn anífowóṣe, àwọn tax collector, ọba ló ń pè bẹ́ẹ̀. Ọba tó bá ti jẹ, tax collectors ló ń pè ní anífowóṣe. Àwọn ẹrú dẹ̀ ló máa ń pè bẹ́ẹ̀. Tó máa ti wá ń bọ̀ náà, káwọn yẹn ní kọ́mọ́ wọn jáde o. Àwọn aníhun fi owó ṣe, wọ́n ti ń bọ̀. Àwọn tó ní nǹkan fi owó ṣe, wọ́n ti ń bọ̀, tó ń gbowó fọba. Ní ìgbà tí ìgbà jímìjì tí Ìjẹ̀bú bá fẹ́ gba tax, wọ́n á ní kí ọkùnrin kó bọ́ ṣòkòtò ẹ̀. Tí ẹ̀pọ̀n ẹ̀ bá ti lè jọ lọ, tó yẹ pé kò ń ṣe pé bóyá ẹ̀mọ ẹ̀pọ̀n àgbàlagbà ó máa ti ṣe kínní, tọmọ bá ti ń dàgbà, ẹ̀pọ̀n ò ní máa wú kékeré mọ́ pé bóyá ó ń wú bí ọmọdé, kò ní máa súnkì mọ́. Ẹ̀pọ̀n bá ti jọ ló ti due fún tax láti máa san ní. Ó ti dàgbà, tó ti bàlágà láti san, ó ti bàlágà láti san tax. Obìnrin, wọn á mú agolo ní àwọn agolo kan tó bá ti gbé sí ojú àyà ẹ̀, tí ọyàn ẹ̀ bá ti size agolo yẹn, ó ti dàgbà tó láti tán tax. Àwọn bọ́ọ̀sì ti bẹ̀rẹ̀ nìyí. Kòsọ́kọ́ wọ́n lé kúrò ní Èkó ni ọba Kòsọ́kọ́. Ọba Àwùjalẹ̀ fi pọ̀tẹ́ òfun láyè kó dúró sẹ́pẹ̀. Òun ló kó àwọn tápà ẹrú ẹ̀ àtàwọn tápà ẹrú ẹ̀, ó kó wọn wá sí Ẹ̀pẹ́. Àwọn ló ń ṣe ìgúnnú lẹ́pẹ́. Ṣẹ́gẹ́tì? Nígbà tí Fìdípọ̀tẹ́ náà wá ṣe àṣìṣe níjẹ̀bú, wọ́n lé kúrò níjẹ̀bú, wọ́n lè lọ sí Ẹ̀pẹ́. Àwọn ọmọbìnrin tó wá bí ìkan náà, àwọn ó pẹ́lẹ́pẹ́ díẹ̀ kó tó di kán lè lọ sí Ìbẹ̀jú Lẹ́kì. Tó bá lọ wo etí omi Ìbẹ̀jú Lẹ́kì yẹn ń sìn, àwọn ìran Fìdípọ̀tẹ́ ló ń jọba ń bẹ̀.
Àwọn ti fọ Sanwó-Olú fún lóyè rẹ lẹ́nu ijọ́ mẹ́ta yìí ní last year or last 2 years, bíi 13 of 14 of them, ìran Fìdípọ̀tẹ̀ ló pọ̀ jù bẹ́ẹ̀ ní tí omi yẹn. Baálẹ̀ baálẹ̀, wọ́n sọ wọ́n di bá, wọ́n sọ wọ́n di third class. Oníṣẹ́ lọ̀gá wọn bẹ̀ ní sọ́ọ̀fì Ìsẹ̀yìn wà ní tí omi Ìbẹ̀jú Lẹ́kì yẹn. Ìyẹn ti pẹ́ ń bẹ̀, ìyẹn nìkan ló wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Wọ́n sọ wọ́n di first class, wọ́n sọ wọ́n di third class or second class. Màmá ẹ̀ fàyọ ní pé nígbà tó máa lé Fìdípọ̀tẹ̀ wá sẹ́pẹ̀, ó bí àwọn ọmọ sílẹ̀ lóbìnrin. Lára wọn ló fẹ́ àwọn onígunnu, àwọn tápà onígunnu. Ẹ bá lọ sí Ẹ̀pẹ́ ń sìn, ẹ̀rí kan pè ní Òṣòdì Tápà, àwọn ìgúnnu ló máa ń jáde ńbẹ̀. Ṣé ti wo fídíò kan rí? Àfẹ́ mo fẹ́ post bẹ́ẹ̀ ní gbogbo èèyàn ní o. Ẹ ti wo fídíò kan rí tí Òṣùpá sọ pé tíjà wà láàrin Táyé Currency àti Pasuma, tí Òṣùpá wá ṣe fídíò kan tó ní àwọn mọ̀ báwọn làwọn ń bá wí, ṣùgbọ́n wọn ò ní lè jọ lọ.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ kejì, Wàsíù change ohun, ó lóun ò bẹ́ anybody jà, òun ò dẹ̀ kọ́ ọmọ kankan sí anybody, òun kọ́ra wọn síra wọn. Ẹ bá wo fídíò yẹn. Ìjà tí ó wà lẹ́lẹ́ ní Wàsíù ọmọ Tápà ni. Ó dẹ̀ ti sọ fún àwọn Barrister dẹ̀ ti sọ fún, yes, ó dẹ̀ ti sọ fún àwọn olórin Ìbàdàn.
Ọmọ Tápà ni Wàsíù
Ó sọ fún Òbésèré, ó sọ fún Òṣùpá. Kollington náà dẹ̀ mọ̀ ìjà tí Wàsíù ń bá wọn jà ní pé wọ́n mọ secret o. Ẹ bá mọ̀, ẹ rí i pé ìyá ẹ̀ lọ́mọ Èkìtì, bàbá ẹ̀ Tápà. Yẹ kẹ́kọ̀ọ́ mọ̀ sọ. Ṣùgbọ́n ibi tó wá funny sí ni pé bàbá ẹ̀ tó jẹ́ Tápà yẹn, bàbá bàbá ẹ̀ ní Tápà. Àwọn bàbá bàbá ẹ̀ yẹn ló fẹ́ àwọn ọmọ Fìdípọ̀tẹ̀. Lọ́ fi bí bàbá ẹ̀. Ṣẹ́gẹ́tì? Àwọn ọmọ Tápà yìí onígunnu yẹn ló fẹ́ àwọn ọmọ Fìdípọ̀tẹ̀ tó lé lọ sẹ́pẹ̀. Lára àwọn ọmọ wọn Fìdípọ̀tẹ̀ ni bàbá yẹn fẹ́. Tó bá wá ń lọ sí Ìjẹ̀bú Òde.
Ìdílé obìnrin ní Wàsíù Àyìndé ti jáde nìyẹn.
Ẹ máa gbọ́ mi, ẹ gbọ́ mi. Tó bá wá lọ sí Ìjẹ̀bú Òde, báwọn fẹ́ wá kí wọ́n Ìjẹ̀bú Òde, àwọn tinúlé nínú Ìjẹ̀bú Òde ò kì í gbà wọ́n láàyè, torí Ìjẹ̀bú máa ń kà nǹkan kún pé ńkọ́ ọmọ ọba tó lọ fẹ́ ìgùrẹ̀ àbí ẹrú ìṣọmọ ọba. Ibi tó fi lé tẹ̀yìn, ẹ lọ bìí nínú ilé Fìdípọ̀tẹ̀, ẹṣin náà máa ń so mọ́ bẹ́ẹ̀, ẹṣin àtàwọn ẹrú lọ máa ń kó síbẹ̀. Nígbà táwọn àgbàlagbà yìí kú tán ni Wàsíù ṣẹ̀ṣẹ̀ tó lè wọ ilé yẹn. Nígbà tó wá gbọ́ history pé nǹkan Anífowóṣe ló kò ń ṣe orúkọ gidi, ló wá fi orúkọ yẹn sí Wàsíù Ọlásùnkànmí, ló wá lo Adésànyà ló fi joyè. Ẹ lọ wo inú kínní ẹ̀ ṣe rí Anífowóṣe nínú document tó fi joyè. Bẹ́ẹ̀ ṣe wá, ẹ lọ wo post ẹ bá Google post ẹ̀ ń sìn pé olórí ọmọ gbà tí Wàsíù jẹ, ẹ rí i pé Adésànyà lè bá rí. Bẹ́ẹ̀ ṣe wá change orúkọ yẹn sí Adésànyà. Adésànyà nínú ilé Fìdípọ̀tẹ̀ kò bímọ, kò dẹ̀ ní ẹbí tó lè claim. Àwọn èèyàn lọ bá wá orúkọ yẹn jáde tó lọ́mọ pé Adésànyà yẹn ò bímọ. Ibi tí nǹkan bẹ̀ dúró sí ni kíkọ́, tí ó bá jẹ́ pé bóyá kò ń ṣe ọmọ Tápà, tó ṣùgbọ́n yìí sọ pé àwọn mọ̀ báwa làwọn ń bá wí, ṣùgbọ́n wọn ò ní lè jọlọ. Kìíní yẹn ká lára ó mu ọjọ́ kejì ó tún yọ. Ìjà tó ń bá Kollington jà kankan nìyẹn. Kò dẹ̀ mọ̀ pé Kollington kọ́ ló sọ, ìyá Barrister Tápà ni. Ìyá Barrister Tápà ni. Ẹ lọ gbọ́ ìyá Barrister, ẹ lọ gbọ́ gbogbo orin Barrister, ó máa ń kí ẹ mọ̀ Tápà. So true pé ọmọ ìlú ìyá wọn ni Barrister ṣe gbà mọ́ra.
Ó ti ń clear báyìí.
Ìyá ẹ̀ máa ń bá wọn tajà ní Daleko Market. Ìyá ẹ̀ máa ń bá wọn tajà ní Daleko Market ni ló wọn màmá Barrister pé màmá Barrister ń tajà. Ó dẹ̀ àwọn kẹ̀lẹ́ rí pé ó máa ń bá màmá ẹ̀ tajà ní Daleko Òṣòdì, ní Daleko Market, ibi sọ̀lọ̀ gbogbo kìíní yìí. Tí o bá tẹ́lẹ̀ tí mọ̀ pé ọmọ Tápà ló fi di pé nǹkan opportunity ló fi wọ ọ́nù Barrister ni. Ọmọ ìlú ìyá mi, ọmọ ìlú ìyá mi, ọmọ ìlú ìyá mi. Tó bẹ́ẹ̀ ti jẹ́ ọmọ ìlú ìyá ẹ̀ yẹn, ó ń bò láṣìírí. Ṣùgbọ́n bàtí Wàsíù ti bẹ̀rẹ̀ sí ní dé pé ó ti ń hùwà tí ò yẹ kó wù, má dẹ̀ sọ reason fún iṣẹ́ tí rí ẹni tó bá ti jẹ́ ẹ mọ̀ pé kọrin kan gbà kan ní ifá tí mo tẹ̀ yìí o, á dára ògbèrú kúsá, ẹ lọ béèrè. Gbogbo gbèrú kúsá, nǹkan oní nǹkan ló máa ń fẹ́ gbà. Ojú kòkòrò ló máa ń ṣe wọn. Nǹkan tí ò jẹ́ tí wọ́n máa fẹ́ gbà.
Wọ́n fẹ́ claim ẹ̀.
Bí nǹkan bá fẹ́ yàwó, aya yẹn máa wò ìyàwó níyàwó máa wò wọ́n níyàwó kó fáìn gan ìyàwó yẹn mọ́. Bí nǹkan bá ra mọ́tò tán rò ó mọ́tò yẹn, bó ṣe máa ṣe jìbìtì tí mọ́tò yẹn máa ṣe jẹ́ tí wọn náà máa wá.
Ògbèrú
That's that life. So kò ń jọ Ń jọ àwa lójú. Ẹni tí Ògbèrúkúsá bá ti bí nínú odùfà, olójú kòkòrò ló máa end up láti jẹ. Nǹkan tí wọn kì í tó wọn, nǹkan ní nǹkan ló máa ń wà. Ilé onílé ló máa ń wù, ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló máa ń wù. Kán ní ọ̀rọ̀ kí gbogbo ọ̀rọ̀ yẹn máa ṣàn. Ọjọ́ tẹ́lẹ̀ lómi bá gbé nǹkan kan dé tó ju títí wọn lọ, tán tí ìrì kìíní yẹn tó dẹ̀ kán ti ń wà tẹ́lẹ̀, kódà kán má wà tẹ́lẹ̀, ojú kìíní yẹn máa máa wù.
Torí ìyá wò pé pẹ̀lú nǹkan tọ́lọ́run ti ṣe fún, pẹ̀lú nǹkan tí Ọlọ́run ti ní kí Wàsíù ní, kí ló tún wá lọ sí pé afẹ́jọba?
Kò sí ní ojú ẹ̀ máa wà ń bẹ̀, ojú ẹ̀ máa wà ń bẹ̀.
Ìyẹn bíi Tinubu.
Ojú ẹ̀ máa wà ń bẹ̀, yes, ojú ẹ̀ máa wà ń bẹ̀ ní, ojú ẹ̀ máa wà ń bẹ̀ ní. Nǹkan ní nǹkan ló máa ń wà wọn. Kò sí bẹ́ẹ̀ ṣe lè mọ́ ṣe tó kó máa kú lọ, nǹkan ní nǹkan máa wà. That is the extent of a person, for the person tó bá jẹ́ pé Ògbèrúsá ló bí ilé Ifá láti wọ gbódùfà.
In fact,
Yes.
Ẹ ti Ẹ
That is the truth. So kìíní yẹn ló ń dùn gbogbo àwọn tó wà nílé wọn tó wọn pé ẹ kìíní kan Èkìtì nǹkan kan kan yẹn. Bàbá yẹn ò lè dúró ní Ìjẹ̀bú Òde. Torí wọ́n máa ń sọkàn wọn lójú inú ilé Fìdípọ̀tẹ̀ ló ṣe tẹ̀lé ìyàwó ẹ̀ lọ sí Èkìtì. Èkìtì dẹ̀rẹ̀ mi ò bá tí wàá sọ fún yín lẹ́nìí, Èkìtì ní ìgbà ìjímìjí, Ìjẹ̀bú ló ń control Èkìtì. Very little place ní Ògbó ń control Ògbómọ̀gùn níbi tí ọba àtijọba sí. Èkìtì was shared into pieces. Later later ló di pé ìjọba dé, tí gọ́ọ̀mẹ̀ntì dé tán, bẹ̀rẹ̀ sí ní fún wọn ní state. Ìjẹ̀bú ló ń control wọn. Àwọn olóyè kan wà sí ìjọ pé yes, wọ́n fọ̀ sí under Ìjẹ̀bú, tó yẹ pé tí wọ́n bá fún wọn state nísìnyí, wọ́n gbọ́dọ̀ dá padà sí Ìjẹ̀bú. Orí wà bẹ́ẹ̀ nísìnyí, gbọ́dọ̀ dá padà sí Ìjẹ̀bú, káwọn ọba wọn náà dẹ̀ máa bá wọn jókòó bíbá. Even gan Ondo was under Ìjẹ̀bú province, tó yẹ lẹ́sẹ̀ máa rí Èbúmàwé ní Ìjẹ̀bú Àgọ́wé tó jọba wọn. Òṣìmàwé ni èyí tó wà lóńdó. Ìbejì làwọn méjèèjì. 19 was it not 1974 ọlọ́ṣẹ̀ṣẹ̀ yọ wọn kúrò by finally tó Ondo fi ń dá dúró. Ìjẹ̀bú province ni wọ́n. The documents are there. Ọ̀rọ̀ tí mo sọ, ẹ lè lọ wò ní Western Archive ní Ìbàdàn, ẹ bá ní Western House ní Western Archive Ìbàdàn. So let's go back to what we were saying, the basis of what is going on now. Bàbá yẹn ò lè dúró níjẹ̀bú.
Ìyẹn bàbá Wàsíù.
Ìtìjú pé ńkọ́ wọ́n máa sọ Ìjẹ̀bú máa sọ̀kan ẹ lójú ni ìwọ kẹ ọmọ tápà bá kan. Ṣùgbọ́n ẹni tí bàbá yẹn wá tó wá fojú jọ, tó jẹ́ bíi bírọ̀dà tí yẹn takú sí Ìjẹ̀bú, òun ni bàbá àfi bàbá pupa. Ṣùgbọ́n tí bàbá yẹn máa kú tán sí bàbá yẹn sékìtì, ó wá sílé tí ilé Ìfìdípọ̀tẹ̀ wọn á ní à ó máa ṣú bàbá yìí ni o, bó ṣe bínú bí ó ṣe dúró síbẹ̀ yẹn, bó ṣe lọ sí Èkó nìyẹn. Barrister náà ló jẹ́ káwọn Òbésèré mọ̀ pé ọmọ bàbá àfún Òbésèré ti fi búrí. Bó ṣe lọ sí Èkó, bó ṣe tẹ̀lé màmá ẹ̀ lọ sí Èkó nìyẹn.
Téèyàn bá ń wà attentive dáadáa sáwọn olórin yẹn gbà míì, ìyẹn wọn máa code àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan bọ̀ nígbà míì. Ẹ mọ̀, entertainment yẹn ni ọ̀pọ̀lọpọ̀ wa máa ń fọkàn sí jù.
Entertainment yẹn, exactly. Entertainment yẹn, ó máa ti carry many people away, of which you will not know which is which. But under normal circumstances, that thing, that figure is telling a story. Nísìnyí, ó mọ̀ pé àwọn Barrister sọ gbogbo ọ̀rọ̀ ẹ̀ fáwọn olórin Ìbàdàn. Wọ́n dẹ̀ mọ̀ ọ́n. Bẹ́ẹ̀ náà ni Kollington mọ̀ ọ́n. Òun kẹ̀lẹ́ rí òun láìkí pé nǹkan kó dé party kan, kó rí pé ẹni tí ó jọ táwọn ó jókòó pẹ̀lú ẹni tí wọ́n ti sọ ìtàn òun fún, ó máa bèèrè pé ọ̀rọ̀ òun náà sọ ni. Ló fi dífá fún pé nǹkan last time tí Barrister àti Kollington pàdé ẹ̀mí kan tí ó ṣe pàdé dé ńbẹ̀, tí yẹn ṣe jáde, bó ṣe rí Kollington ńbẹ̀ tó ti wá sọ pé wọ́n jọ jókòó ní kó tó dé o, inú ẹ̀ kò kí bàbá yẹn rárá. Ó mọ̀ báwọn ẹ̀mọ́ history wọn, ìṣọmọ ìlú yìí o, ìṣọmọ Ìjẹ̀bú. In fact, tí ó bá jẹ́ pé bóyá ń ṣe pé kò jẹ́ ń ṣe ilé ìfúnṣẹ́ gbogbo àlùbá kan, kó wáyé pé bóyá ilé Ìfìdípọ̀tẹ̀ lọ́ba kan, ẹ ti máa rí àwọn èèyàn tó jù lọ. Ẹ mọ̀ pé Ìjẹ̀bú máa wẹ̀ ẹ́ báyìí, màmá tó bóyá kò léèyàn léèyàn léèyàn. Ìgbọ́n tó bá máa rí èèyàn tó bá wà bá, a máa yẹ lẹ́nu pé à kò tẹ̀ ní débẹ̀ mọ́, kò tẹ̀ ní dé inú ilé yẹn mọ́.
Ẹ má bínú sà.
Àwọn tó dúró fún inú ilé yẹn.
Bẹ́ẹ̀ni. Ẹni
Àwọn tó dúró fún inú ilé yẹn gan, tán fà á mọ́ra, ọmọ àlejò ni wọ́n nínú ilé yẹn. Yes.
Àwọn tó dúró fún nínú ilé yẹn tó fà mọ́ra, ọmọ àlejò ni wọ́n nínú ilé yẹn tí document yẹn wà.